Jésù ló lè gbà ní.
Olúwa, máa bá wa lọ.
Àmín.
Yà wá sí mímọ́.
Àmín, Jésù.
Fún wa ní etí ìgbọ́ àti àyà ìgbàṣe.
Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Iṣẹ́ pọ̀ níwájú wa.
We have a lot of assignment before us.
Mo sì mọ̀ pé ẹ̀kọ́ tí wọ́n fi sí wa ní iwájú lónìí yìí
And I know that what is placed before us in our devotional book today,
á bí ìbéèrè.
No, you will now give birth to questions.
Mo fẹ́ kí ẹnìkan bá wa sáré ka ìwé àgbéléwọ́kà wa yẹn kíákíá.
I want someone to read that daily manna for us quickly.
Èdè kan nínú méjì nìkan ṣáà bá wa kà.
Do you have savings? Test. Proverbs chapter 3, verses 1 to 6. Proverbs chapter 6, verses 6 to 8. 1 Corinthians chapter 16, verses 1 through 4. And Romans chapter 13, verse 8. Once you are working, it is important to know that you need to have some savings. There are many ways through which you can save off money, but it depends upon you. Many people make use of their bank accounts. Others prefer to thrift. There are habits you must avoid if you want to save. Curb and or eliminate your cravings, e.g., drinking. Stop copying others blindly. Remember, you don't run on the same budget with your friends. Be focused and be wise to tithe correctly, because only God can approve of your plans. Eliminate your debt, because if you are indebted, you can never save. Set savings goals for yourself and live a reasonable budget. Pay yourself from your earnings and reduce the tendency to eat regularly. Cut down on luxury and pursue your priorities. These methods will definitely help you to save effectively. Golden verse. Trust in the Lord with all your heart and do not lean on your own understanding. In all your ways acknowledge him, and he will make straight your paths. Proverbs chapter 3, verses 5 and 6.
Thank you. Are you comfortable taking it back to Yoruba? Are you comfortable taking it back to Yoruba?
I can take it, my Lord.
Back to Yoruba?
Yes.
Ah, thank you. Now for what has been read to us.
Lẹ́yìn tá a ti kà sí wa yìí.
I want us to start by emphasizing what we have in Proverbs 3.
Èmi fẹ́ ká bẹ̀rẹ̀ láti máa tẹnu mọ́ àbí ká sọ̀rọ̀ pàápàá jùlọ ẹsẹ̀ kẹfà.
Mọ̀ ọ́ ní gbogbo ọ̀nà rẹ, òun ó sì máa tọ́ ipa ọ̀nà rẹ.
I want you to take it again.
Mọ̀ ọ́ ní gbogbo ọ̀nà rẹ, òun ó sì máa tọ́ ipa ọ̀nà rẹ.
Now, if in all your ways acknowledge him,
Tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Ní gbogbo ọ̀nà rẹ ṣáà
and he will make straight your paths.
Á dẹ̀ jẹ́ kí ọ̀nà rẹ ó tọ́.
Now, how do you now acknowledge God in all your way?
Báwo lọ́lọ́run ṣe lè mọ ọ̀nà?
This is one of the fundamentals of acknowledging God.
Èyí ni àwọn ọ̀nà pàtàkì tí a fi lè máa mọ rírì Ọlọ́run.
If you will keep saying, "I'm serving God, I am regular in church, I have friends, I don't even go out, all I do is go to church."
Tó bá bẹ̀rẹ̀ sí í sọ fọ́lọ́run pé èmi máa wá sínú ilé ìjọsìn déédéé, kò sí kan tó ń ṣe, mi ò tiẹ̀ lọ́rẹ̀ẹ́ kankan, kò sí bá kò sáwo, tó bá jẹ́ ìyẹn nìkan ló fẹ́ tẹ̀sí, ìyẹn nìkan kọ́.
But if you will keep leaning on your own understanding,
Tó máa fún ní ìtumọ̀ nínú gbogbo ìmòye yìí.
if you keep leaning on your own understanding,
Tó bá bẹ̀rẹ̀ sí í tó bá ń tẹ̀ sí ìmọ̀ ara rẹ,
unfortunately, you may not enjoy being a believer.
Ó ṣe láàánú pé o ò tẹ̀ ní wá jẹ́ ẹni tó máa fún ni.
You may have to end up saying, "Well, not everybody will be blessed."
Àwọn máa sọ ní ọkàn pé kì í ṣe gbogbo èèyàn kan la lè bùkún fún.
But that is not true.
Kì í ṣe òótọ́.
Blessing is an entitlement with key. You see, it's a privilege that is bestowed on you.
Ìbùkún jẹ́ ohun tó yẹ pé a ti fi fún ọ láti ọ̀run wá láti máa fún ni.
It may not be your right, but it's a privilege that to which you are entitled to if you will do the appropriate things.
Ó lè máa jẹ́ ẹ̀tọ́ ṣùgbọ́n pé a ti fi fún ọ láti ṣe lè tó dára.
So when we talk about savings here,
Tó bá dẹ̀ wá yí padà sí gbogbo àwọn tá a sọ níbí báyìí,
we are telling you, of course, when you read the body of the message,
tá a bá Ka inú ìwé tá a kà fún wa yìí.
The second sentence was going to talk about saving when you start to work.
Bí ìlà kejì àbí kẹta sọ pé nígbà tó wá bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́,
No, no,
tó wá bẹ̀rẹ̀ sí í mọ.
No.
Rárá.
You have to teach your children how to save.
Òun láti kọ́ àwọn ọmọ rẹ̀ bí a ṣe lè máa fi owó pamọ́.
Children who cannot save will never be able to save when they grow up.
Ọmọ tó bá ti bẹ̀ sí mọ̀ bá ṣe fowó pamọ́ láti kékeré, tó bá dàgbà, kò ní lè fowó pamọ́.
Let me be very straightforward with you. Human beings' desire are insatiable.
Jẹ́ kí n sọ fún yín ní ti tòdodo pé ṣẹ́rí nǹkan tí àwọn ẹ̀dá fẹ́ kò lóǹkà, kò dẹ̀ lópin.
So there is no way you will not need this, that. So nothing can come to you that can be sufficient.
Kò sí ìgbà tí ò ní ní àníyàn àti ní eléyìí tàbí tọ̀ so ní èdè ìkòsán ta lè fún ẹ tó lè tó.
So learning how to save is living godly.
Ìyẹn pé láti máa kọ́ láti fi kọ̀pẹ́ yẹn pé òun gbé ìgbé ayé Ọlọ́run.
Because you will have solved a lot of problems.
Wàá ti yanjú àwọn ọ̀pọ̀lọpọ̀ ìṣòro.
Because when Bible was talking about debt,
Nígbà tí Bíbélì sọ nípa gbèsè,
and he condemned debt,
ó dẹ̀ wá tako gbèsè.
And he did say that when you are indebted, then you are a slave.
Pé tó bá ti jẹ gbèsè yẹn pé o ti fi rẹ̀ sínú ìdè gan ni.
That is why a lot of people who love to borrow,
Ìdí nìyẹn tó yẹ pé àwọn tó ń fẹ́ràn
some of the time they are very aggressive.
Wọ́n máa ń ya wọ́n máa ń kanra gan, wọ́n máa ń jà.
Even when you ask them to refund what they owe,
Tó bá tẹ̀ bí wọ́n pé kó dá nǹkan tó yá padà,
they get angry.
Wọ́n á bẹ̀ sí máa bínú.
And in fact, you see some of them will tell you it is because of common 20,000 is embarrassing me.
Àwọn kan tẹ̀ tún máa sọ pẹ̀lú ìgboyà pé torí ogún
Because of common 20,000.
Torí 20,000 náírà lásán lásán ló fi wá.
If 20,000 is common, why your life is so undercommon?
Tí 20,000 náírà bá jẹ́ ohun kan yẹpẹrẹ lásán, kí ló dé táyé ẹ̀ fi wá yẹpẹrẹ bẹ́ẹ̀?
Because that 20,000 is beyond your life. That is why you are entitled to that disgrace.
Torí pé 20,000 náírà yẹn, torí pé ó kéré sí ìgbé ayé yìí tí èso fi wá fi ayé ẹ̀.
No, it's bigger than your life. That is why you are entitled to disgrace.
Ó lágbára, ó dẹ̀ tóbi ju ayé ẹ lọ. Ìdí nìyẹn
Because if it is not bigger than your life, you will not be owning it.
Ká ní pé kò tóbi ju ayé ẹ lọ, ò ní máa jẹ gbèsè 20,000 náírà.
So some people will just open mouth and think when they now go violent with what they own, then the creditor will back off.
Àwọn kan rò pé táwọn bá ti bara jẹ́, táwọn bá ti jà pẹ́yìn táwọn jẹ ní owó yẹn, á wá fẹ́ bara jẹ́, á fẹ́ sọ pé òkè, jẹ́ kí n kàn fílẹ̀ kí n fojú fò ó.
No, that is not normal and that is unbiblical.
Ìyẹn ò tí ẹ̀dá kò tẹ̀ bá ìlànà Bíbélì.
If the creditor, the only thing the Bible tells the creditor is that he can leave it when he now realize that you are wretched.
Ẹni tó jẹ ní gbèsè, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìwé mọ́ ni pé tó bá ti ṣàkíyèsí pé ìwọ ó kù díẹ̀ káàtó pé o ò lówó rárá.
No, the meaning of wretched in English that you are poorer than the poorest. When you are poorer than others, that is the time you are wretched.
Pé òṣì yẹn ti ta ẹ́ ju gbogbo àwọn èèyàn lọ, ìyẹn pálẹ̀ máa.
The Bible only asks the creditor, advise him or admonish him to now let go or suspend or give you time to pay back when you are wretched. He does not say he should forgo his money.
Bíbélì ò sọ fún ẹ tó jẹ ní gbèsè tó fojú fo gbogbo owó tó jẹ. Àyàfi ó lè sọ fún ẹ pé òun lè fàkókò díẹ̀ lẹ̀ fún ẹ, òun dẹ̀ lè fún ẹ ní àkókò tó máa san tàbí kó máa san díẹ̀díẹ̀.
So if you know the implication of indebtedness,
Tó o bá mọ ipa búburú tí gbèsè jíjẹ jẹ́,
you will now appreciate savings.
wọ́n á lò àmọ́ rírì fífowó pamọ́.
And that is the direct opposite.
Wọ́n ní ẹ̀dà kejì ẹ̀.
So if you want to save, what may surprise you is that when we talk about all or issue of savings,
Tó bá fẹ́ fowó pamọ́, wọ́n máa ń sọ nípa ká fowó pamọ́ àbí ọ̀rọ̀.
you will some people felt when you want to save, you have to save enormous amount of money.
Àwọn ọ̀pọ̀ rẹ̀ pé tó bá ti sọ nípa fífowó pamọ́, òun láti gbé owó ńlá kan pamọ́ ni.
That is not true.
Ìyẹn ò kì í ṣe òótọ́.
Our God is God of little by little.
Àwọn Ọlọ́run wá jẹ́ Ọlọ́run díẹ̀ díẹ̀.
In fact, God is angry at the people who are hiding or saving humongous money.
Ọlọ́run kan bínú sí àwọn tó máa ń fi àwọn owó ńláńlá, àwọn owó tó fi tó ń kó wọn pamọ́.
That is not from God. That is not biblical.
Ìyẹn ò tí ọ̀dọ́ náà kò dẹ̀ bá ìlànà ìwé mímọ́.
But little by little is what the word of our God talked about.
Nǹkan tọ́lọ́run sọ fún ẹ pé díẹ̀díẹ̀, ìyẹn gan lọ́lọ́run fẹ́.
So, and that is why he went ahead according to book of Proverbs,
Ìdí nìyẹn tó fi tẹ̀síwájú láti sọ fún wa ní ìwé Òwe.
using a certain creature of God as an example of savings.
Ó wá fi ohun dídá Ọlọ́run kan fi ṣe
Proverbs chapter 6.
Ìwé Òwe orí kẹfà.
Let us take it from verse 6.
Ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹfà.
You see, yes?
Tọ́ ẹ̀rùn lọ, ìwọ ọ̀lẹ. Kíyèsí iṣẹ́ rẹ̀, kí ìwọ kí ó sì gbọ́n.
It doesn't have to be a big savings.
Kò ní láti jẹ́ owó ńlá kan rẹpẹtẹ ló
But the wise thing is to start as soon as you are known to be a human being.
Nǹkan tó dájú ni pé kó bẹ̀rẹ̀ fífowópamọ́ nígbà tá a bá ti rí ẹ gẹ́gẹ́ bí
Which means the saving is supposed to be a culture.
Àwọn sọ fún ẹ pé fífowópamọ́ gbọ́dọ̀ jẹ́ ìwà bí àṣà.
So that from your younger age, from even being a toddler, you can start to have savings that now reside with parents.
Láti ìgbà èwe, láti ìgbà kékeré kan láti gbà níwọ̀n láti máa kówó
Then when you grow up to realize this as a teenager, it will be part of your life.
Gẹ́gẹ́ bí ọ̀dọ́mọkùnrin àbọ̀mọ kékeré, á tún wá da ìgbé ayé ẹ̀.
So the Bible now says, please read further. Yes.
Sọ fún wa.
Tọ́ ẹ̀rùn lọ, ìwọ ọ̀lẹ. Kíyèsí iṣẹ́ rẹ̀, kí ìwọ kí ó sì gbọ́n. Tí kò ní onídàájọ́, alábòójútó.
Now, take that verse 7 again.
Tí kò ní onídàájọ́, alábòójútó tàbí alákòóso.
Listen to that. So you cannot give me an excuse that everybody know that I'm poor.
O gbọ́dọ̀ mú àwáwí àwọn ẹgbẹ́ gbogbo èèyàn mọ̀ pé tálákà.
So those are the numerous excuses. One of the numerous excuses people give not to save.
Lára onírúurú àwáwí tọ̀pọ̀lọpọ̀ mú wọn láti má fi.